Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé lóòótọ́ làárẹ̀ Aṣíwájú Tinubu ló pe adájọ́ àgbà, ìyẹn CJN ti Nàìjíríà, bàbá Ariwoọlá, lórí ọ̀rọ̀ tribunal tí ń lọ lọ́wọ́ ńlùú Àbújá, ìyẹn lórí ọ̀rọ̀ ọ̀bù ààrẹ èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́? Àìmọye ìròyìn èyí tí ń lọ káàkiri o, wípé ààrẹ Tinubu wípé ó ti pe ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tí ó wáyé. Kódà wọ́n tún sọ, wọ́n ní ẹni tó jẹ́ olórí àjọ DSS, Binchy, wọ́n ní ààrẹ Tinubu ó ti pe gbogbo wọn o, wípé ó pè wọ́n lórí fóònù wípé ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe o tí gbogbo kinní yìí tí ó fi já mọ́ ń lọ́wọ́. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ ni? Ọ̀rọ̀ yẹn ti ń káàkiri orí social media. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ kodoro o lórí ọ̀rọ̀ títí ń jà rìnrìn ńlẹ̀ wípé ààrẹ Tinubu bó ti pe adájọ́ àgbà wípé ẹ wò ó, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí làṣírí tó wà ńbẹ̀? Kí lóòótọ́ gan tó wà ńbẹ̀ ní pàtó? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o. Ẹ jẹ́ kí n sáré gbé eyín débẹ̀ o, kí n yànnàná ohun tó jẹ́ òtítọ́ àti òkodoro. Ẹ wo bó ṣe lọ. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ láti gbọ́ o, níbi tọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti ń fi ẹ̀sùn rabandẹ̀ tí wọ́n fi ń kan ààrẹ Tinubu o, wípé ààrẹ Tinubu ti pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá, adájọ́ àgbà pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn bàbá Ariwoọlá, wípé ó pè lórí fóònù. Kódà wọ́n tún sọ, wọ́n ní aṣíwájú Tinubu, ìyẹn ààrẹ, wọ́n ló tún pe olórí àwọn àjọ DSS Binchy, ó ti pe gbogbo wọn wípé ẹ̀yin méjèèjì ẹ cooperate o, ẹ ṣe ẹ mọ tá a ṣe. Wọ́n ní ó pè wọ́n, ẹ̀sùn ńlá yìí wọ́n ní wọ́n fi ká ààrẹ Tinubu. Ẹ wá gbọ́ o, àwọn Supreme Court gangan fúnra wọn, wọ́n ti wá sọ̀rọ̀ o. Wọ́n sọ̀rọ̀, kí ni wọ́n sọ? Ẹ wá máa gbọ́ o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ tán ẹ lójú ẹsẹ̀. Ilé ẹjọ́ gíga, ẹni tó jẹ́ adájọ́ àgbà pátápátá, ìyẹn CJN Justice Olúkáyọ̀dé Ariwoọlá, tá a mọ̀ gẹ́gẹ́ bí olórí gbogbo adájọ́ Nàìjíríà, lẹ́rí ọ̀rọ̀ ẹ̀sùn tí ń lọ wípé aṣíwájú Tinubu pé bàbá yìí, àbáṣíwájú Tinubu ò pé. Kódà ilé ẹjọ́ tó ga jù ọ̀hún, Apex Court, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ wá bí gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Wọ́n ní ròyìn tí ń jà rìnrìn ńlẹ̀ wípé aṣíwájú Tinubu ó ti pọ̀ lórí àwọn àjọ DSS, ó tún wá pe bàbá Ariwoọlá, ìyẹn CJN, wípé lórí ọ̀rọ̀ tribunal ìgbẹ́jọ́ ètò òbò tọdún 2023 tí wọ́n ń ṣe lọ́wọ́, wípé èmi mú wọlé tóbi àti aṣíwájú àtàtìkù tí wọ́n jọ ń pò lọ́wọ́ ńlọ́ nílé ẹjọ́ tó sì ń gbóná jẹjẹjẹ, wípé aṣíwájú tó járe ti pè ẹnìkan tó jẹ́ tí wọ́n ń pè ní Dr. Akande Festus, tí ó jẹ́ the Director Press and Information ní Supreme Court, ó mọ̀ ló mọ̀ jáde ló sọ̀rọ̀. Ó ní ẹ wá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ kiri, ẹ mọ̀ sọ́ra yín. Wọ́n ní ẹ̀ ń pariwo wípé àwọn ń gbọ́, kódà wọ́n láwọn ń rìn káàkiri orí social media wípé ọ̀rọ̀ ń jà rìnrìn lẹ̀ fáàrẹ̀ Tinubu ti pé bàbá Ariwoọlá o, wípé lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tribunal tó ń lọ lọ́wọ́ lórí ipò ààrẹ, wípé já dàbí ọgbọ́n. Kódà wọ́n ló tún pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ DSS, ẹni tó wá jẹ́ Dr. Festus Àkàndé. Bàbá yìí wá sọ̀rọ̀, ó ní ìròyìn ibú ni wọ́n ń gbé kiri, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ó ní kò síbì kankan àwọn òkan tí ẹ rí wípé bàbá Ariwoọlá àtàrẹ Tinubu wípé wọ́n ń pera wọn, wípé wọ́n ní wọ́n fẹ́ dọ́gbọ́n sí ètò òbò tọdún 2023 yìí kó bá a já mọ́ ààrẹ Tinubu lọ́wọ́ ìṣẹ́sẹ́lẹ́sì. Ó ní kò sí nǹkan tó jọ ọ́ o. Ó ní ṣe rí gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ bú yìí kiri, ó láwọn èèyàn wọ̀nyí ọ̀dàlúrú ni wọ́n. Ó ní wọ́n fẹ́ dàlúrú ni, wọ́n fẹ́ bàlújẹ́ ni. Ó ní bí ìgbà tán fẹ́ máa ba àyàn ló kọjẹ́. Ó ní bẹ́ẹ̀ lọ́rọ̀ wọn. Ó ní ibo ni wọ́n dúró sí, ibo ni wọ́n ti rí wọn tí wọ́n rí bàbá CJN Justice Káyọ̀dé Ariwoọlá àtàrẹ Tinubu tí wọ́n sọ pé ó nírọ́ ni. Ó lẹ́yìn aráàlú ẹ mọ́ gbọ́n tí wọ́n ń tàn káàkiri o, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ààrẹ àti Olórí adájọ́ ìyẹn CJN ò fìgbà kankan pera wọn lórí fóònù o, wọn sì fìgbà kankan sọ̀rọ̀. Kódà bàbá ọ̀hún tó tẹ̀síwájú, ìyẹn Dr. Akande Festus, wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn mọ̀ bẹ́ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin aráàlú lórí ètò ìgbẹ́jọ́ yẹn bó ṣe ń lọ, gbogbo yín pátápátá lẹ̀ ń mọ́nítọ̀ ẹ, tẹ̀ ń jókòó, tẹ̀ ń gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ. Wọ́n nítorí ẹ̀, ẹ̀yin èèyàn, ẹ tẹ̀síwájú, ẹ máa mọ́nítọ̀ bí ṣe ń lọ o. Wọ́n ní ní ti judiciary o, tí alàgbà tí bàbá ẹ Káyọ̀dé Ariwọlá tó jẹ́ adarí ẹ̀, wọ́n ní ẹ fọkànbalẹ̀, ìdájọ́ òdodo tó yẹ kó jáde ẹ òun làwọn ò gbé kalẹ̀. Wọ́n ní kò sí pé bóyá ẹ̀hìn àbí pé àfẹ́ máa da ẹjọ́ rú. Wọ́n ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ judiciary o, tí bàbá Káyọ̀dé Ariwọlá tó jẹ́ olórí wọn, ẹ gbàgbé, ìdájọ́ òdodo ni ó wáyé. Kò sí pé èèyàn kan fẹ́ rà dájọ́ àbí pé èèyàn kan fẹ́ máa pè èèyàn kan, èèyàn kan fẹ́ máa bribe èèyàn kan. Wọ́n ní kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ má da gbogbo àwọn tí wọ́n ń sọ̀sọ́kúsọ káàkiri orí social media, wọ́n ní ẹ má dá wọn lóhùn o. Wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ pé the rule of law and the supremacy of the Nigerian constitution, wọ́n ní tí ó borí nìyẹn o. Wọ́n nítorí ẹ̀, gbogbo àwọn tí wọ́n ń gbé káàkiri wípé kí wọ́n ó dákẹ́, kí wọ́n ó yé sọ̀sọ̀kúsọ mọ́. Èmi kọ́ ni mò ń sọ, Dr. Akande Festus àwọn ni wọ́n sọ. Àwọn gangan ni wọ́n jẹ́ agbẹnusọ fún ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa, ìyẹn Supreme Court. Wọ́n sọ̀rọ̀ lónìí. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ yín, ibo làwọn èèyàn ti gbọ́? Kódà wọ́n lọ́rọ̀ yẹn ti ń tàn káàkiri bí iná orí. Ojú wo lẹ́yìn fi wò ó? Ìyàwó ló kọ sí yín? Ẹ gbọ́ sókàn tí ẹ̀ possible. Ààrẹ wa sọ wípé ok, Chief Justice, báyìí lẹ ṣe gbọ́dọ̀ dájọ́ yẹn, báyìí lẹ ṣe gbọ́dọ̀ dájọ́ yẹn. Bó o ló ṣe rí lára tiyín? Ẹ máa comment, kẹ máa share ẹ, ẹ bá ń pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn kí wọ́n máa fèrò ọkàn wọn hàn. Kí lè ro ọkàn yín lórí ẹ̀sùn ńlá tí wọ́n fi kan bàbá Ariwọlá o àti aṣíwájú ààrẹ Tinubu o, wípé wọ́n ń pè pé láti lè dojú ẹjọ́ rú? Bẹ́yìn ò bá tí subscribe sórí ìkànnì wa Àràbà TV lórí YouTube, ó yá, ó yá, ó yá, ó yá, kẹ́ má bàa mọ miss gbogbo latest update. Ó yẹ subscribe lọ́wọ́ kan. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kéde kan tí ń bẹ wájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá, all bẹ̀ ní kẹ́ ẹ gbọ́ wọlé. Bákan náà, ẹ lọ sórí Facebook, ẹ follow wa ń bẹ, Àràbà TV náà ni, kẹ́ ẹ tan notification yín lẹ̀. TikTok náà ń kọ́, ọlọ́ngbọ́, ẹ bá wa ń bẹ̀, ẹ follow wa, kẹ́ ẹ tan notification yín lẹ̀. Twitter náà à ń bẹ̀ ń bẹ̀, Instagram à ń bẹ̀ ń bẹ̀, Thread à ń bẹ̀ ń bẹ̀. Torí gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe páà ní jẹ́ kójú yín ó fọ́, pé a sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó ń lọ káàkiri àwọn ìlú wa. Ibẹ̀ yẹn gangan làwa dì mú o. Gbogbo òròyìn tẹ́ ẹ bá sì gbọ́ nílé iṣẹ́ Àràbà TV, ọlọ́ngbọ́, authentic ni. Àwa ò ní bá àyàn kankan máa gbé fake news lágbára Ọlọ́run. Àwa ò ní bá àyàn lọ́wọ́ nínú ẹ̀. Ntẹ́ bá ti gbọ́ lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ bá Google ẹ̀, bẹ́ẹ̀ wá káàkiri gbogbo ibi tó bá ń wò ó tọ́ dé, ọlọ́ngbọ́, bá a bá ṣe sọ fún yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀bà. Ẹ bá mi share ẹ̀, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Èyí tó tún tẹ̀ wá lọ́wọ́ fún ti sáà yìí nìyẹn. Bí tuntun míì bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ̀yin èèyàn, ọlọ́ngbọ́, mo fi dá yín lójú, á tún mú wá fún yín. Àní jẹ́ kí tí yín ó di o. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.